Ṣé wá rí lórí títọ̀ ọ̀rọ̀ ọmọ yẹn, summarily, ó sọ fún mi, ó fẹnu ara rẹ̀ sọ fún mi wípé wọ́n sọ fóun pé kò yẹ kóun lọ́kọ.
Àwọn ta ni?
Màá sọ wọ́n dèpòdépò pé òun ò bímọ.
Àwọn ta ni?
Bẹ́ẹ̀mi náà ṣe bèrè ìjọ tó kọ́kọ́ sọ nìyẹn, àwọn wo ló sọ ọ̀rọ̀ yẹn fún ẹ? Ó ní kì í ṣe pé wọ́n sọ fóun nìkan, òun máa ń gbọ́ ní gbogbo ìgbà.
Òkè bí mọ́mí àti dáàdì ẹ pé ó gbọ́dọ̀ fẹ́yàwó, gbọ́dọ̀ abẹ́, ó gbọ́dọ̀ lọ́kọ, gbọ́dọ̀ ní.
Àfáà Saheed, kò ń ṣe mọ́mí àti dádì ẹ̀.
Pé àwọn ará àdúgbò.
Kò ń ṣe àwọn ará àdúgbò.
Ṣó yáwó kan?
Wọ́n sọ fún ní gbogbo ìgbà.
Ó yáwó kan. Ó yáwó alájẹsẹ́kù làwọn ẹwà tó bá bímọ a máa ń gbọ́.
Lójú oorun àti lójú ayé.
Lójú oorun.
Àti lójú ayé.
Mọ̀nsúrà.
Bẹ́ẹ̀ ni, ẹ máa rí i pé ìyẹn ló ń sọ, ló ń refer sí inú ọ̀rọ̀ kan tó sọ pé òun máa ń gbọ́ voices.
Ó ti ṣẹlẹ̀ rí pé mo máa ń gbọ́ voices, mo máa ń gbọ́ ohùn gan. Mi ní rẹ́ni tó ń bá mi sọ̀rọ̀, but case pé gbígbọ́ ohùn yẹn, and torí pé mo rí ọkọ mi as òun náà ló lè solve problem mi fún mi, torí pé Ọlọ́run fi bò mí láṣìírí púpọ̀. Ọlọ́run fi Mubarak bò mí láṣìírí gidi gan, so kò sí nǹkan tí mi kì í nà tán fún un. But case ohùn gbígbọ́ yẹn, mo fi Ọlọ́run ọba tó ní mí, mo fi búra sí i. Nígbà tí mo lọ sífẹ̀ tí wọ́n treat mi, ó stop. Dísìnyí mi gbóhùn mọ́. Ìgbà míì, bí kí nǹkan kan sọ fún mi pé kí n ṣe àwọn ọmọ mi léṣe àbára mi.
So ara àwọn voices yẹn ni pé ṣó mọ̀ pé kò yẹ kó ń lọ́kọ, kò yẹ kó ń bímọ.
Táwọn ẹ̀mí kan ń bá sọ.
Yes. So the first challenge tí wọ́n fún ni pé kó eliminate ọkọ àtàwọn ọmọ yẹn.
Kí ló ń pè elimination?
Kó pa wọ́n, pa ọkọ àti ọmọ.
Ìyàwó. Ẹ̀mí yẹn sọ pé kó pa ẹ̀yìn àtàwọn ọmọ.
Ṣe rí ní ìgbà tí mo dé court tí wọ́n ní kí n àwọn nǹkan tá a swear sínú affidavit.
Tẹ búra.
Bẹ́ẹ̀ ni, tí mo ta list síbẹ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà tán wá ní kí n gbọ́wọ́ lé Quran. Ṣe àtàwọn pé èèyàn gbọ́dọ̀ fi Quran, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, èèyàn gbọ́dọ̀ fi búra lórí irọ́.
Àfolórí bú èèyàn tọ́lọ́run ti bínú sí. Àfolórí burúkú èèyàn tọ́lọ́run ti bínú sí.
Ṣe rí n tó ó rọrùn fún mi láti ṣe torí pé mo wò pé ẹ ẹ nídìí láti pa irọ́ lórí ohun tó ṣẹlẹ̀ láàrin wa. Ẹ nídìí láti parọ́. Mi ì lè sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn kankan wà tí mi ì ní sọ tí màá fi jáde kúrò láyé. Mo ti bọ́ lọ́n ṣàdéhùn.
Tẹ máa dákẹ́.
Mo ti fi ṣàtẹ̀gùn sọ́dọ̀ Ọlọ́run.
Ìfún ká tọ̀ bẹ́ bọ́ gbáyà yẹn àlè bá ń bẹ̀.
Ọlọ́run bá ti gbàdúrà mi ẹ lè gbọ́.
Inú orí yín náà kò ṣe pé ó dọ̀dọ̀ Ọlọ́run.
Àfáà Saheed, ẹ lè gbọ́.
A lè gbọ́, ó dọ̀dọ̀ Ọlọ́run lẹ́ láàrin yẹn.
Torí mo ti lò lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run dẹ̀ ti fi gbàdúrà mi.
Allahu akbar, pé tó bá fi bọ̀ àṣírí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a ti fi ṣàtẹ̀gùn sọ́dọ̀ Ọlọ́run.